Ọlọ́run má jẹ́ kí wà lápapọ̀. Ṣọlẹ̀ fún mi ọlọ́run mi, oore tó máa bọ̀tà nínú jẹ́. Ó máa fún mi síwájú ọ̀bọ̀ lọ́rùn mi. Ìgbé káṣá ni mo bẹ̀rẹ̀ fún. Aláwọ̀ má jẹ́ wà lápapọ̀. Ṣọlẹ̀ fún mi ọlọ́run mi, oore tó máa bọ̀tà nínú jẹ́. Ọmọ sábọ̀ yìí, ọlọ́dún sáàgẹ̀ fún mi. Mo fẹ́ lè tìjọ́ owó là, tìjọ́ Kánádà, wọ́n tọ́ connection. Tìjọ́ Kánádà kó kalẹ̀, èèyàn tó yí òun ìdí ìgbó. Ìgbà kárí ẹ̀kọ́ máa rọra. Ó ṣe ìgbà gàdí ìyàwó èmi o. Ẹ̀dẹ̀ máa bá òun fàyílà ẹ̀ sọ́lọ́dẹ. Ó ṣe gàdí ìyàwó èmi ìgbà. Máa bá ń tọ́jú wáyé, ìwà obìnrin, ìyọ̀mí níta láfi kọ́. Màmá bí mo balẹ̀ oṣù ọ̀gbọ̀n. Òyìnbó ló ń jẹ ọ̀yọ́ síbi.